Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Ẹ ṣe appreciate o bá so. Appreciate ẹ ṣe. Ẹ̀yin tí wọ́n bá sí akẹ́bàjẹ́, thank you so very much. Ẹ̀yin tó tó dídí ọ̀fà wa, ẹ ṣe láti wá wọ́n bá sọ́wọ́ ní Ìkọ̀tún, ẹ ṣe.
Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá Fújì, Sẹ́wù Fújì, Gẹ́sù Fújì, ìmọ̀lẹ̀ Fújì.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò fẹ́rẹ́ nìkan ní ọ́fíìsà.
Ó ti wà láàrin wa mí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Nígbà tí ó wọlé,
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Alhaji lọ kí ẹnjìníà Ọmọtọ́ṣọ́ Akpọ̀
Ẹ ṣe, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ó wọlé pẹ̀lú Sùlẹ̀mánù Tóyè.
Orin Pàṣẹ náà fẹ́ pé everybody ṣe dúró dédé. Orin Pàṣẹ náà fẹ́ pé everybody ṣe dúró dédé. Orin Àlàbí náà fẹ́ pé everybody ṣe dúró wá. Àti thanks wà lọ.
I give thanks to Allah wey make me the matter that I answer every corner. Talk of the music today. That you make me wait for me. I make things happen for you. Pass you like a Wi-Fi connecting the people. Pass with my side. About Fuji music to the top. Nicotine with my style.
I power Fuji music to the top.
Ìkọ̀tún ilé Pass with my style.
I power Fuji music to the top.
Ògiri ojú lẹ́tọ̀ rí ọ. Ògiri ojú lẹ́tọ̀ rí ọ. Kò ṣe bí. Ògiri ojú lẹ́tọ̀ rí ọ. Kò ṣe fi ìjà lọ. Láì ṣayírí, láì ṣá mọ́mọ́ ògbómù, ọmọ ìjọ láàjọ, ṣẹ́yìn ògùn ojú ni, òrẹ́ ní ìtọ́ sọ máa sí àgbà, ìjọba náà wí. Bó ọ̀ṣọ́rẹ́ kí ni ìwé ṣe, bó dúdẹ̀ tó lórí alábògbòdò, jíbọ́lọ́wọ́ dágájá. Torí ìmọ̀ràn tata ní ilé ayé yìí, láṣẹ máa ń rẹ̀ òdo òdodo máa tó.
Torí àlùjọ ọlọ́pàá òjò kan.
Kò jọ̀gàn.
Ó máa wáyé látọwọ́ bàbá ọpẹ́.
Ó sọ.
Àwọn tèmi ò fi mí sílẹ̀ nígbà kan.
Ó sọ òjò pé kù dandan bàṣọ orí o. Èmi tọ́sọ̀ ògbòdo kò dá. Kò sí lọ́jọ́ méjì ní pé.
Ṣé bá ṣe ṣé fújì náà wí?
Báwo ni
Èdè àwọn tó mọ̀ fújì ló sọ pé ìdodo ní dájí ara.
Ó sọ ojúlówó tó ń bọ̀. Bíbá sí báwa ní kàdà sọ.
Ó mẹ́fẹ́ bàbá ẹni tó ṣe.
Ibi tí mo bá ṣe dé.
Àtọ̀jọ́ orí mi
Wọ́n tún gbọ́dọ̀ máa bá mi o.
Ìdílé ọmọdé, eré ẹ̀fẹ̀ àṣedànù lásán.
Iṣẹ́ ju iṣẹ́ lọ bàṣọ. Bàṣọ olójóró lọ gbòǹgbà o. Ẹ̀yin ti kan tún lé iṣẹ́ ju iṣẹ́ lọ bàṣọ. Ọmọ ìyàwó àná yìí làgàtà. Ìmọ̀lẹ̀ tó kọ́ fújì lòyìn o. Arábà bí ẹlẹ́kejì tẹ̀lé o. Ọ̀gá ńlá ló lọ àti kò yó. Ọ̀rọ̀ bàṣẹ náà ń yọ ọtí wọ́n ni wọ́n sọ. Ọ̀rọ̀ bàṣẹ náà ń yọ ọtí wọ́n ni wọ́n sọ. Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ ra ìgbà. Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ ra ìgbà. Èèyàn tó ṣe jẹ́jẹ́, èèyàn tó ra ẹgbẹ́ gbélé ta ṣe o, èèyàn tó ṣe kirikiri o.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ láyé.
Jẹ́ ẹ̀jẹ̀ ní Paso.
Jẹ́jẹ́ o, jẹ́jẹ́.
Jẹ́ ẹ̀jẹ̀ ní ọ̀rẹ́.
Èèyàn tó ṣe jẹ́jẹ́.
Èèyàn tó ra ẹgbẹ́ gbélé ta ṣe o, tó ṣe kíákíá. Torí ilẹ̀ ayé gba gidi. Jẹ́jẹ́ ni o, jẹ́jẹ́, jẹ́jẹ́ ni ọ̀gá. Ilé ayé jẹ́jẹ́ ní Paso, ẹsẹ̀ pẹ̀lẹ́ pọ̀pọ̀. Àti ìgbé ọmọ ọ̀rọ̀ bàbá bá.
Ó máa pa kẹ́kùnrin wà ní sọ̀rọ̀ ọ̀gá wọn. Àti pé ọmọ ìran jílẹ̀ o.
Ó dábàá wà bàtà mi wọ́n ní sọ àwù.
Àwọn tèmi wọ́n sábà ìnà sọ pé orin tí máa ń kọ́ kò dá lè ṣá. Wọ́n sọ bẹ́ẹ̀ táwọn kan bá ń jókòó. Wọ́n sọ bẹ́ẹ̀ òkun ni.
Orin tí máa ń kọ́ kò dẹ̀ lè já.
Wọ́n sọ bẹ́ẹ̀ òkun.
Wọ́n máa ń jókòó lé
Àwọn tèmi sọ bẹ́ẹ̀ o.
Orin tí máa ń kọ́ kò dẹ̀ lè Wọ́n ní báwọn kan máa ń jókòó lé rọ.
Àwọn tèmi sọ bẹ́ẹ̀. Alábẹ́ kọ́ o.
Orin tí máa ń kọ́ kò dẹ̀ lè Ọ́fì wọ́n máa ń jókòó lé
Ọládàbí mi ní ọlá ní ẹ̀ o. Àwọn tèmi sọ bẹ́ẹ̀ o.
Orin tí máa ń kọ́ kò dẹ̀ lè
Àwọn tèmi sọ bẹ́ẹ̀ yìí bẹ́ẹ̀ o.
Wọ́n máa ń jókòó lé rọ.
Àwọn tèmi sọ
Olórin tí máa ń kọ́ kò dẹ̀ lè já. Ọmọlá orin tó máa ń jókòó lé rọ. Orin tí máa ń
Àwọn tèmi sọ bẹ́ẹ̀ o.
wọ́n máa ń jókòó
Àwọn tí bá ń sọ.
Orin tí máa ń kọ́ kò
Àwọn tí bá ń sọ bẹ́ẹ̀ o tó gbọ́.
Wọ́n máa ń jókòó lé rọ. Success orin tí máa ń kọ́ kò dẹ̀ lè já. Orin tó máa ń jókòó lé rọ. Yàtí success orin tí máa ń kọ́ kò dẹ̀ lè já. Àbúrò lòun tó máa ń jókòó lé rọ. Orin tí máa ń kọ́ kò dẹ̀ lè já. Orin bá ọkọ̀ máa ń jókòó lé
Àwọn tèmi sọ bẹ́ẹ̀ o pàṣẹ.
Tí máa ń kọ́ kò dẹ̀ lè Ọmọlá tó máa ń jókòó lé rọ.
Àwọn tèmi sọ bẹ́ẹ̀ àgàtà kú.
Bàbá ìlú orin tí máa ń kọ́ kò dẹ̀ lè já. Èèyàn tí
Àwọn tèmi sọ bẹ́ẹ̀ kò pàṣẹ.
wọ́n máa ń jókòó lé rọ. Olórin tí máa ń kọ́ kò dẹ̀ lè
Àwọn tèmi sọ bẹ́ẹ̀ kúnlẹ̀.
Wọ́n máa ń jókòó lé wọn. Orin tí wọ́n kọ́ kò dẹ̀ lè já. Àwọn kan máa ń jókòó lé
Olúwa.
Bàbá ìlú.
Olówó mi kò tó ti bá bàṣọ.
Ó ti fẹ́
Ti gbọ́. Area.
Wọ́n pè ẹ́. Bàbá ìlú.
Olówó mi kò tó ti bá bàṣọ.
Ó ti pẹ́ ti pẹ́.
Yẹ́n náà sọ pé mo lè máa jẹ́ o.
Lójoojúmọ́ ẹ̀jẹ̀ ń jẹ́ sàámà.
Thank you for the Lord.
Ìgbàdọ́lọ́ dábàá ẹ̀kọ́ kí ni màdí mi rí. Oníjẹkújẹ ṣáàrí òun lọ́jọ́.
Òun lọ́rọ̀ ọjọ́.
Àgbẹ̀kàwá bàbá bàdí mi nínú mi o. Olówó rí làwà o.
Ó ti lé Olúwa, ọkùnrin Olúwa, ó ti lé Olúwa, ọkùnrin ìwà. Ìkọ̀tún náà pé bí, Ìkọ̀tún ilé, Ìkọ̀tún pé oríṣiríṣi.
Ìkọ̀tún.
Ọ̀tọ̀ nìkan tí ó kó, ọ̀tọ̀ nìkan tí ó kó lẹ́pẹ́ ìdìmú, aláàbòjì yìí wá. Pàṣẹ ọ̀tọ̀ nìkan tí ó yọ òkúlé bá àzúmọ́, bàbá ń lọ sópé mọ̀ṣọ́ o. Ìkọ̀tún ilé náà pé bí, ọ̀tọ̀ nìkan tún tó ń bẹ̀rẹ̀ èkó lẹ́gbẹ̀ẹ́ èpè, bàbá ńlá sì jẹ́ ògùn kúlẹ̀ bá àzúmọ́ lẹ́gbẹ̀ẹ́ ìdìmú ògùn yàrá yìí. Ọ̀tọ̀ nìkan tún tí ń bẹ́ẹ̀ lọ yọ, bàbá ńlá sí Ògbómọ̀ṣọ́ ògúnlé bá àzúmọ́ aláàbí fẹ́fẹ́fẹ́ fẹ́rẹ́fẹ́ tó Ògbómọ̀ṣọ́ o. Ikọ̀ tó tí wọ́n lè yí, ikọ̀ tí ó kú ara rẹ̀ ògúnlé bá àzúmọ́ aláàbí tí tiwátiwá. Ikọ̀ tí ń lé lórúkọ bí ó bá àzúmọ́ ní Kwara State, ìlú tiwa nìyẹn, ibi àwọn tiwa nìyẹn, ògo Kwara rẹ̀ ògúnlé bá àzúmọ́ aláàbí tí jíjẹ́ wọ́dúwà ẹsẹ̀ fún ògo Kwara rẹ̀ ògúnlé bá àzúmọ́ aláàbí mú lọ́wọ́. Ìgbọ́nà ní mí, ìlú ọ̀gàn ní mí o, ìgbọ́nà ní mí, mọ̀kànlá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ fẹ̀dúrà.
Èkó kìí ṣe ilé bàbá mi.
Ẹ̀jẹ̀ ni amọ́tọ̀ọ̀ṣọ́.
Èkó kìí ṣe ilé màmá mi.
Ọ̀gá.
Ọ̀rọ̀ jíjẹ́ lẹ́kọ̀ọ́ mẹ́rìírà mi. Májẹ̀ rárá sọ̀rọ̀ èkó èkó ló gbé. Ìlú Èkó ìlú àjẹ́.
Ẹ̀yin tèmi, ẹ̀ ò fújì pàṣẹ. Olóyin yẹn là ń dọ̀kan àwọn tó pàṣẹ pọ́n.
Ẹ̀yà òkú ti pàṣẹ.
Ẹ wá.
Ikú olórí ó ládùúgbò.
Olóyìn yóò ládùn gan, àwọn tèmi pé.
Ẹ àwọn òun ti bàbá o.
Ẹ wọ́n ń bá sọ.
Olóyìn ló ládùúgbò.
Àwọn tèmi kò ń jẹ o. Ẹ má dalẹ̀ lẹ́rù ó bá so. Torí Ọlọ́run tí wọ́n wà. Ẹ má fi yà jẹ́ lọ lẹ́ẹ̀kùnrin. Abẹ́yìn o, ẹ má dalẹ̀ lẹ́rù. Ilẹ̀ tẹ́rí yẹn, ẹ láti ṣàpọ́nlé ẹ̀. Báyìí o, ẹ má bàálẹ̀ jẹ́, ẹ láti ṣàpọ́nlé ilẹ̀. Ajíbá àbá àzùmá aláàbí gbogbo wa. Torí pé ilẹ̀ náà bí wá sí. Orí ilẹ̀ yìí náírà bí wá sí. Orí ilẹ̀ yìí láti bẹ̀rẹ̀ sí rọ́lá àmàkàbà sí ilẹ̀ gbà wá láàyè kára lórí ẹ̀. Ilẹ̀ láti dàgbà àárín orí ilẹ̀ ilẹ̀ ó tún gbà wá láàyè bá a sí pé ká máa rìn lórí o. Àjùwẹ́ ẹ̀gbọ́n ẹlòmíì olówó orí ilẹ̀ yìí náà ní Paso ó ra mọ́tò ó gbé gorí ilẹ̀ làbágàbà sí ó ilẹ̀ gbà yín láàyè. Tẹ́ ẹ bá tún kú tán Alábí ó bá a súnmọ́ ilẹ̀ lẹ́ ń padà bọ̀ ògùn lọ́lọ́fí. Bẹ́ẹ̀ bá tún kú tán ilẹ̀ lẹ́ ń padà bọ̀ ògùn ló bá so. Ẹ má dalẹ̀ láàmú ògùn lẹ́ bá a súnmọ́ Alábí jíjí bá. Mo bẹ̀ yín o, ẹ má dalẹ̀ láàmú ògùn lẹ́ bá a súnmọ́ Alábí ṣe gbogbo wa. Ẹ jẹ́ má fọkàn sọ̀rọ̀ ògùn ẹja. Ẹ jẹ́ má fọkàn sọ̀rọ̀ ògùn ẹja. Ẹ jẹ́ má bá wọn fọkàn sọ̀rọ̀ ògùn ẹja. Ẹran ló ló kun ẹsẹ̀ ẹ̀gbọ́n ẹ má bá wọn fọkàn sọ̀rọ̀ ògùn ẹja. Ibà sí òye àgọ́dọ́. Ṣé Paso ọjà mọ́ Alábí ọjọ́ iná ni o? Paso Las Vegas, Paso Àríyá, Paso Chicago.
Lórí òkè Mùṣín.
Sẹ́mi ọ̀gbẹ́ ládùúgbò ìbùdó àmàdé.
Ìyá ní ọjọ́ ènìyàn pẹ̀lú Ọlọ́run.
Ìkọ̀tún lé nọ́mbà wí. Orúkọ ibi ó máa àzùmọ̀. Ìkọ̀tún lé ní Kwara State lẹ́gbẹ̀ẹ́ Òjòkú. Lẹ́gbẹ̀ẹ́ Òjòkú ó wà lábí ó bá àzùmọ̀. Ẹ̀yin tó Òjòkú ẹ máa retí mi lálẹ́ ọ̀la Pasuma bá a sí o. Bá a sí Òjòkú láàárọ̀ sọ ògùn yàrá mi. Alẹ́ ọ̀la kúnlẹ̀ bá àzùmọ̀ aláàbí yíyí bá ẹgbẹ́ra wọn náà wà kúnlẹ̀ bá àzùmọ̀ aláàbí kúnlẹ̀. Alákùnkọ́ ọlọ́gbẹ́ alábọ̀dé gẹ́gẹ́ lóye gẹ́gẹ́. Ikọ̀ tí ilé ẹlẹ́gbẹ́ lójoogun gẹ́gẹ́ lóye gẹ́gẹ́. Òdodo aláfíwéra àwọn olórí rẹ̀ dà o. Àwọn alábòsí ọ̀ wọn láyé ló tó wà. Gbogbo lórí rẹ̀ dàbí tún. Àwọn alábòsí ọ̀ wọn láyé ló tó wà. I am black, I am proud to be a black man. I am proud. Báàsì I am black to be a black man. I am proud. Ẹ̀yin ìjọba àṣọ, ó yẹ jẹ́ ká nínú ẹ̀mí orí. Ó yẹ jẹ́ ká tó bá sùn gbà ṣáàtà àròjọ.
Látòrí rẹ́kọ̀tíṣàn tó
Òmùdórí gratitude kọ́lọ́.
Tó kágbára dọ̀tún.
Area
Òun mẹ́rin
ọlọ́dà ni wọ́n sílẹ̀.
Tó bá lè dúdú tàgbà ìwà lọ.
Àsìkò bá níbi ìbúlókè mi fà sójó. Bá níbi ìbúlókè mi fà sójó.
Jíbọ̀lá kò lè mọ̀ lọ. Nígbà sí èwe sọ̀gá. Ẹ̀ṣẹ̀ òjò.
Ọmọ ọlá.
Ẹ̀jẹ̀ dáadáa ṣe.
Ọmọ ọlá ṣe dáadáa.
Ẹni ṣe orí gbàgbà. Pẹ̀lú ká sí ẹni ṣe ká o. Èrè ló ń pè é jọ ẹja ò wárẹ̀ o.
Ṣọ̀kọ̀rọ̀ ọba ti wà.
Ẹni ṣe orí gbàgbà. Pẹ̀lú ká sí ẹni ṣe ká o.
Èrè ló pé ọjọ́ ẹja ò wárẹ̀.
Aláwọ̀ mi bá sọ náà.
Orí bàtọ́ ló ń jẹ́.
Aláwọ̀ mi bá sọ.
Bàtọ́ ló ń gbọ́.
Wọ́n tí ọlọ́lọ́mìíràn lẹ́yìn Àlàbí o. Àyàfórí G G G capital G. Nínú àwọn fásitì lójoojúmọ́. Ìmọ̀jọ ńlá sọ̀rọ̀ ẹ̀yà mi. Ọbẹ̀ àìsí ìró. Ẹ̀nà bí àtàkùn tó wà bí yìí mọ́ o. Ìpàdé ẹ̀kún ẹ̀jọ́ dáadáa o. Ìjọba ìgbà atẹ́gùn ẹ̀jọ́ o. Ìjọba ìgbà atẹ́gùn ẹ̀jọ́ dáadáa. Báyìí ènìyàn lọ́jọ́. Ọmọ ènìyàn làṣọ o. Ènìyàn lọ́jọ́. Làṣọ o kò lè lọ fún. Àwọn ènìyàn tí mo rí làwọn bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ tán tó bá sí ẹ̀ nínú.
Ọmọ ọlọ́ gbogbo sí ọ.
Àwọn ènìyàn tí mo rí làwọn bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ tán tó bá sí ẹ̀ nínú. Wọ́n máa yàpọ̀ lómi òkun yàrá.
Ọmọ àtìgbà ó máa ń já ẹ̀ sí.
Àwọn tó yí wọ́n máa yàpọ̀ lómi òkun yàrá.
Àìkọ́ ó máa ń já pọ̀ lémi.
Àwọn tí bá sọ wọ́n máa yàpọ̀ lómi òkun yàrá.
Ọmọ àtìgbà ó máa ń já pọ̀ lémi.
Ẹnjìníà mọ́tò ṣọ máa yàpọ̀ lómi òṣùwọ̀n ká.
Orí ó máa ń já pọ̀ lémi.
Ẹ́ńjìn ó máa yàpọ̀ lómi òlọ́nìyà.
Alárè ó máa ń já ẹ̀ sí.
Dodo Aliu ó máa yàpọ̀ lómi òṣù dodo.
Òmòlú ọmọ tó máa ń já pọ̀ lémi.
Sími ó máa yàpọ̀ lómi òmù kọ́.
Àwọn tèmi tó máa ń já ẹ̀ sí.
Ojú tí mi tọ́fà ó máa yàpọ̀ lómi òṣù tí mi.
Ògbó èsúlè ó máa ń já pọ̀ lémi.
Ọmọ mi bá ṣe iṣẹ́ tí mi lọ fa òṣù kọ́. Ó máa yàpọ̀ ẹ ṣe ìkọ̀tún ilé wọn á tún ṣe ètí ẹṣọ. Ẹ̀yin tó dìbò pé lọ́kọ̀ pé bá a sí bàbá àti ẹṣọ. Ó ti pẹ́ tá a ti wá bí kẹ́yìn. Ẹ́ńjìn. Àjíwá ẹ máa ṣe sùúrù di òkun lè bá àzúmọ́ aláàbíkẹ́ tó wá náà. Àwọn tí wọ́n tọ́ ní kẹ́pẹ́ wa ajá ṣeré fún wọn díẹ̀. Ẹjá ṣeré fún wọn làbágà bá àṣẹ àwọn tí wọ́n tọ́ ní kẹ́pẹ́ wa ẹjá tẹ́ wọn lọ́rùn náà. Àwọn tó fẹ́ràn owó, àwọn tó fẹ́ pa owó, àmọ́ àwọn tí wọ́n wà very important sí wọn pàṣẹ tó wọ́n lọ́kùnrin bá àṣẹ wa aláàbò kan ṣe torí ẹ̀yin lẹ́yìn nìkan pé pàṣẹ wọ́n ti wá pé pàṣẹ
Àjọ bí Fárúkù.
Ẹ̀yin lẹ́yìn nìkan pa aláàbò.
Tí wàá gbé bá sọ òkè o.
Òjò Èsúlè ó ti pọ̀ pọ̀ pọ̀.
Ẹ̀yin lẹ́yìn nìkan gbé bá sọ o. Wọ́n ti wá gbé bá sọ òkè o.
Àlùbáríkà ó ti pọ̀ jù.
Wọ́n ti wá gbá làbí o. Wọ́n gbé bá sọ òkè o. Ẹnjìníà mọ́tò ṣọ̀jọ̀wọ́. Ẹjọ́ mọ̀ ń bọ̀ wá bàṣọ.
Àjọbí Fárúkú.
Ẹjọ́ mọ̀ ń bọ̀ wá bàṣọ. Ẹjọ́ ṣe bá wọn tiwa díẹ̀. Kẹ́ẹ̀tì ẹ̀ tẹ́wọ̀n lọ́rùn náà ògúnlé bá a sí wọn. Aláàfin kan gbọ́ pé wọn lówó tán máa nà torí tiwa náà ṣe wá. Ẹlòmíì ẹsẹ̀ ló fi ṣá látòjòkú. Torí pé báwo bá a sún bàbá a ṣe ó fẹsẹ̀ ṣadébí. Ẹ jẹ́ appreciate wọn bàṣọ ọ̀tọ̀ lówó bá a sún wọn. Aláàfin jí wọn torí pé gbogbo ẹni tó lé wọn lọ́run ló fún lé.
Dòdò Àlù. Ẹgbà tó ṣì.
Gbogbo ẹni tó lọ́lá Ọlọ́run ló dá lọ́lá. Àwọn kan lágbára àwọn ọ̀pọ̀ bàwọn olóṣèjọ́ lọ. Wọ́n tún lọ bá bàbá àtẹ̀pọ̀ Ọlọ́run lẹ́jọ́. Èmi ò wá mọ̀ justice tó máa dọ́là òun lẹ́bi. Ẹni lágbá kádàrà kò tó.
Ẹ̀ẹ́dójú mẹ́kẹ̀kẹ́ lé lábọ́dún. UPNG gbàgbé ṣì.
PASUMA Pasuma o.
Àsọ́ni kẹ̀kẹ́ ìdèrè láti yá. Àràbí ní kẹ̀kẹ́.
Láyà oṣù kásọ̀.
Àgbáyé Fárúkú ó dúró kan ọmọ ọ̀lẹ́.
PASUMA Pasuma o. Olùkọ́lá.
Pàṣọ ní kẹ̀kẹ́ ìdèrè láti yá. Àràbí ní kẹ̀kẹ́ adarí lára yá o.
Lagos.
Àṣẹ appreciate o Paso.
Àlùbáríkà.
Appreciate ọ̀ṣọ́. Ẹ̀yin tí wọ́n bá sí akẹ́bàjẹ́, thank you so very much. Ẹ̀yin tẹ́ ẹ tó dídí ọ̀fà wa. Ẹ ṣe láti wá wọ́n Pasuma ní Ìkọ̀tún ilé. Ẹ ṣe. Ẹ̀yin tí ẹ kú olójókú. Ó yẹ ká ẹ jókòó ni. Ẹ ṣáàmọ̀ bá a máa wá lọ́la. Ó yẹ ká ẹ jókòó ni pé ó ń bọ̀ wá bá wàhálà bá àti bódọ́lá. Ẹ tún ṣe bẹ́ẹ̀. Ẹ tún débí. Àjíbọ̀ àbá àtúbà bá àwọn sí ẹṣẹ́ náà. Ká máa wá sí àwọn tí lé lọ́kàn jíbọ̀ àwọn tó ní Pasuma olóòló ní. Àwọn Ìkọ̀tún lé lónìí Pasuma Aláàfin lọ́wọ́lọ́wọ́. Àwọn náà ní Pasuma lọ́wọ́lọ́wọ́. Ní wákàtí ọwọ́ Ìkọ̀tún ilé. Wọ́n lè ní kí Pasuma làgàtà kó mọ́ kọrin mọ́. Àwọn ọmọ pé Paso lélẹ́ ẹ jẹ́ǹtù. Ẹ̀yin tẹ́ wá láti ìta Paso ẹ jẹ́ǹtù kúnlẹ̀ Pasuma Aláàfin kú lórí. Ẹ ṣe wa Ìkọ̀tún òkè ìṣókó ilé nìkan tún Paso. Ìkọ̀tún òkè ìṣàbúlẹ̀ làwọn bá bá sí ilé ni. Torí pé àwọn Ìkọ̀tún bá ń bẹ̀ ní Èkó wọ́n wálé lọ́sọ̀ pé bí nìkọ̀tún ilé. Àwọn Ìkọ̀tún tí ń bẹ̀ ní Ọ̀yọ́ kúnlẹ̀ Pasuma Aláàbí wọn máa wálé. Àwọn Ìkọ̀tún tí ń bẹ̀ ní Ìbàdàn kúnlẹ̀ Pasuma Aláàbí wọn wálé. Àwọn Ìkọ̀tún tí ń bẹ̀ ní Ẹ̀gbá kúnlẹ̀ Pasuma Aláàbí wọn wálé. Àwọn Ìkọ̀tún tí ń bẹ l'Amẹ́ríkà Aláàbí Pasuma ìgbà àwọn tí wọ́n wálé. Àwọn Ìkọ̀tún tí ń bẹ ní London kúnlẹ̀ Pasuma Aláàbí tọ́tọ́dún bá dé wọ́n á wálé. Nàìjíríà àwọn Ìkọ̀tún tí ń bẹ ní Yúróòpù kúnlẹ̀ Pasuma Aláàbí tọ́dún bá dé wọ́n wálé. Ìkọ̀tún ilé kúnlẹ̀ Pasuma Aláàbí náà pè mí.
Agbọ́mọlà.
Aláàbí ogun.
Jọ̀ọ́mọ̀ àjíkáwó. Agbọ́mọlà. Èèyàn success.
Ìkọ̀tún ilé. Ẹ̀ẹ́dẹ́ ọjọ́ ní ìgbàgbọ́. 2019 Ọjọ́ mélòó lókùn? Bíi 2 weeks kúnlẹ̀ lábàgàmì àlàáfíà òun lọ́mọ. Ní 2019 bá a sì kó fi lọ.
Agbọ́mọlà.
Ìwọ́n tó ti lówó. Ṣé o nígbà gbọ́ ní kúnlẹ̀ bá a ti máa pọ̀sẹ̀ 2 tó kù òkun lọ́la yìí? Ìyanu lè ṣẹlẹ̀. Ó gbà. Ó gbà. Ó gbà believe. Ó ní believe nínú ara ẹ. Ó gbára ẹ gbọ́. Ó nígbàgbọ́ nínú Ọlọ́run tó ń pè. Pé ọ̀sẹ̀ 2 tó kù iye ìyanu lè ṣẹlẹ̀ òkun lọ́la mi. Only 2 weeks to end 2019. Ọ̀sẹ̀ 2 ló kù bá a sí. Ọ̀sẹ̀ 2 tó kù kí 2019 kókó fi lọ. Ó nígbàgbọ́ ni mo lè dolówó. Ó nígbàgbọ́ ni Paso. Pé kọ́ńtrátì tó ti ń lé làbàgàbà àti tipẹ́tipẹ́ wọ́n lè pè é lọ́la pé gbọ́dọ̀ máa bọ̀. Ó nígbàgbọ́. Ẹ client yẹn, ìwọ G-boy, client yẹn tó ti ń bọ̀ sọ̀rọ̀ làbàgàbà àti tipẹ́tipẹ́, ó lè sanwó làbàgàbà àti nínú ọ̀sẹ̀ yìí. Ó nígbàgbọ́ ni. Ìwọ G-boy tó ti ń bá client yẹn sọ̀rọ̀ tipẹ́tipẹ́, tó ń tìkọ̀, tó ń tìkọ̀, tó ń tìkọ̀, tí ò fẹ́ múlẹ̀, ó nígbàgbọ́ Paso pé àdùn àlejò lára bá a sí akẹ́bàjẹ́ bá a sí kó sanwó ọ̀sẹ̀ yìí. Ọ̀sẹ̀ 2 tó kù iye kúlẹ̀ bá a tún máa ìyanu àṣẹlẹ̀ ò láyé tèmi. Àwọn tó ti promise mi kúlẹ̀ bá a tún máa aláàbòbò wá fún mi lówó. Mo nígbàgbọ́ pé fúnra wọn ni wọ́n gbé mi ò kúlẹ̀ bá a tún máa kọ́dùn yìí ó tó parí. Àwọn tó ti promise mi ò pé wọ́n á ra mọ́tò fún mi Alábí. Fúnra wọn náà máa pè mí. Wọn ò ní sùn làbágàbà àsìtọ́ bá ṣe tèmi. Wọn ò ní sùn. Tá a bá ti rá mọ́tò yẹn Paso tó pè fún mi, wọn ò ní sinmi. Ẹni máa ṣàánú mi tí o bá ti rí mi làbágàbà àti tóṣù kò ní sinmi. Ẹni máa ṣàánú ìwọ kan òkúlẹ̀ bá àtúmọ̀ Alábí tí bí o bá ti rí ẹ kò ní sinmi òkúlẹ̀ bá àtúmọ̀ Alábí lágbára lọ. Ẹ̀yìn àtàwọn bá kó wà kó àlà ó ṣíkà.
Àlùbáríkà ó mẹ́nu ẹ̀.
Ẹ̀yìn àtàwọn bá kó bá kó.
Òṣìkà.
Bébí ẹ̀yìn àtàwọn bá kó bá kó àlà.
Òṣìkà.
Àtàwọn bá kó bá kó.
Òṣìkà.
Bébí ẹ̀yìn àtàwọn bá kó bá kó àlà.
Òṣìkà.
Òkú mi ẹran dà sí ilé ẹṣin.
Bọ́bẹ̀.
Òkú mi ẹṣin dà sí ilé ẹran.
Àfíìs.
Ẹ̀yin ò bá ruwájú pọ̀ mọ́ ti pàkọ́.
Ọmọdé méjì.
Abániwọ̀rọ̀ bá rí dá. Ẹ̀yìn súná sígi, kò sí fi síná.
Àjọbí
Torí irú àwọn àyíká o torí ọmọ. Ẹnjíníà gàdúgbò lọ́sẹ̀ pẹ́ o.
Àjọlá ṣe pẹ́.
Ọmọ tọ̀ṣà gàdúgbò lọ́sẹ̀ pẹ́ o.
Àjọlá ṣe pẹ́.
Ẹ̀yin olólùfẹ́ mi o.
Àjọlá ṣe pẹ́.
Àmì ó gàdúgbò lọ́sẹ̀ pẹ́ o. Ọ̀tọ̀ ní kí n pò odò ọ̀yà.
Agbọ́mọlá.
Ọ̀tọ̀ lóhùn ṣe ń ṣàlẹ̀ ní ìtọ̀ owó ọ̀gá. Ó sọ. Thank you. Mo tèwé wa.
Agbọ́mọlá. Ó gbé.
Ọ̀tọ̀ ní kí n pò odò ọ̀yà. Báyìí tó sọ pé kí n bá sùn gbọ́ngàn.
Ọ̀dọ́ lóhùn lóhùn já lórí. Ọ̀pẹ́ ìwà ni ó wà nígbà àjẹwàjẹ́.
Pé
Orí tó jẹ́ pé wọ́n fàwọ́ sí i.
tipẹ́tipẹ́.
Wọ́n ti jáde ẹjọ́ bá wù ú lórí.
Òkè lọ́wọ́ sábà yìí yóò tuntun gbé.
Oṣù bíríbíríbírí, àkókò kéwà, òkèlè, Bàlíngà, Ìkọ̀tún lẹ́nu. Ọmọdé déjì, ó dẹ̀bọ̀.
Sábà yìí ó tó tó ṣọ́mọ́lẹ̀. Ọlọ́gbẹ́kùnrin akẹ́kọ̀ọ́ àjàlá òye. Ẹ káàbọ̀ sílẹ̀ agbára bá a sẹ́kọ̀ọ́.
Agbọ́mọlà. Èèyàn.
Ṣé bá ní mo lẹ́rù kúrò ní disciples?
Nonsense.
Ẹ̀sọ́ tó bá rí mi kọ́ ẹ̀ máa ń ṣọ̀tẹ̀ kó wá bá. Wọ́n ní mo kárí ṣọ́dá sókè mo ga bá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì.
Awólọ́wọ̀.
Ẹsẹ̀ fún ẹ pé kó má fẹ́ òkú bẹ́ẹ̀ jájà kò dá o. Ẹ má bìnrin bá tó jà kò wá pa o. Ẹ má fẹ́ òkú bẹ́ẹ̀ jájà kò dá o. Òkú fún olú bá tó jà o. Agbótí ẹ̀rí yẹn màálù lóko ẹ̀ ògùn. Ẹ ó màálù tí ẹ̀rí yẹn ó pe fẹ́rin làwọn ẹ̀ka ò lọ́jọ́kọjọ́. Erin tí ẹ̀rí yẹn tó bá ró ló lájò ó máa dákẹ́. Ẹ ó kiri tí ẹ̀rí yẹn ó pe fọlọ́mọ ọ̀gá ògo. Bá a ṣe òye àgàtà. Ọlọ́wọ́ náà dàgbà ọkùnrin. Akọ̀lé. Akọ̀lé o. Ọlọ́wọ́ náà dàgbà ọkùnrin. Ṣé ọ̀rọ̀ rárá ni? Ṣé gbogbo àrí lọ́jọ́ yìí nílé? Lóde. Igi nígbà bá jẹ́ ìlọ, ẹjọ́ wíjọ ẹ̀. Amálàkájú, àtijọ́ Ọlọ́run lọ o. Ilé ayé ilé ọmọ ọbẹ̀ òdà o. Alábí mo kìlọ̀ o, ẹ̀yà tẹ́tí lọ. Àtẹ̀rẹ̀ wọn ní kìkì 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 wọ́tò kìkì ìgbà ń jábíà. Wọ́s ẹtí ní wíńdì o ìgbà ń jábíà. Bọ́lá bá yẹ wò máa tó ní o. Àtàlẹ́wọ̀ ni o. Ẹgbẹ́ àbí bá tún àjíbọ̀ o. Wọ́n bá láwọn ń dá ìmọ̀ òfin ní ṣíṣì bàbá òparípa lọ́ní o.
Àjọ bí Fárúkú. Àjọ bí Fárúkú.
Ọ̀gá lọ́nà bá àjíbọ̀ o. Bàbá tọrọ owó, bàbá tọrọ ọmọ, bàbá tọrọ àlùbáríkà, Ọlọ́run bá là dé sí. Alábíàrẹ àjẹkúrò o. Wọ́n bá láwọn ń dá ìwọ̀n fún ọ ní ṣíṣì bàbá òparípa lọ́ní o.
Kí ló ṣẹlẹ̀ gángan?
Ọwọ́ Ọlọ́run ló ṣàánú mi ẹ̀ gbàgbọ́.
Ọmọ àtijọ́ Ọlọ́run ló ṣàánú mi o.
Owó Olúwa ló ṣàánú mi ẹ̀ mọ̀ pé.
Ọlọ́run ló ṣàánú mi o.
Owó Ọlọ́run ló ṣàánú mi ò bá a sọ.
Ọlọ́run ló ṣàánú mi o.
Ẹlòmí yóò bá èèpo lágbá ẹ̀ka bá wọn tiwa. Úbọ̀ Úbọ̀.
Àjọ bí Fárúkú. Èèpo ṣẹ̀kẹ̀rẹ̀ máa ti lọ.
Ó pọ̀ ó pọ̀ ó pọ̀ ó pọ̀ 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 ó pọ̀ ẹ́. Bẹ́ẹ̀ni ẹlòmí yóò bá èèpo lágbá ẹ̀ka o. Ìmú ìmú ìmú.
Ó pọ̀ jẹ́.
Ẹ̀rí pásítọ̀ tó bá wà jẹ prayer.
Èyí tó jẹ́ bẹ́ẹ̀ fún èrè onídìjú torí tó bá dìjú ọ̀rọ̀ tún lè bẹ́ẹ̀ yọ.
Ó láti wá tí gbogbo ra òkú àgbà o.
Ó yẹ kó ní lọ́kàn pé èrè lè gbé oúnjẹ. Alájọbí Màrúkú.
Níyà kí wọ́n jíjọ́ mi bọ̀ sí.
Ọjọ́.
Nílọ́dà jíjọ́ mi bọ̀ sí. Orí bá nínú òkú ẹ̀. Ìkọ̀tún ilé.
Àlàbí oyin mọ́mọ́, aládùúgbò ọdún bọ̀ lọ́sẹ̀jọ́. Agbọ́mọlà.
Òòdù òkú kòkó pọ̀.
Aládùúgbò ọdún bọ̀ lọ́sẹ̀jọ́.
Alábí ojú rẹ̀.
Ó pọ̀.
Adékàtà yìí lọ́rùn dáadáa, Alábí ìmọ̀lẹ́ o. Àwọn kan fẹ́ràn owó. Ta lówó òun ò pàṣẹ.
Bàjìlá.
Àwọn ẹ̀yin tí wàá ẹwà very important jù fún àwọn òsì mi. Tí owó lọ́ọ̀kùnrin.
Ọmọ ọlẹ.
Ẹ tún wọ́n mi.
Ọmọ méjọ.
Pé CD tó máa jáde pàṣẹ bá ká. Ó wà very important sí mi pàṣẹ.
Ọmọ ọlẹ. Nọ́mbà wọn.
Ẹ̀yin tẹ́ ẹ̀dì torí mi wọ́n lá bákàlà mi. Ẹ wà very important sí mi pàṣẹ. Tó bá dáhùn eléré kan ní wàásù owó náwó débi. Ọ̀tọ̀ lówó. Ìyẹn ò ní kọ́ máa náwó fún wa pàṣẹ. Àwọn tó máa náwó fún agúnlẹ̀ àbáka wọn ò lè lọ. Wọn kò jọ. Wọn ò ní lè lọ ní pàṣẹ.
Ọmọ ọlẹ. Nọ́mbà
Àwọn tó mi ń bẹ lápò wọn pàṣẹ. Wọn ò ní lè lọ pàṣẹ. Ó ṣùọ̀ fún mi pàṣẹ. Èèyàn tó mi bá ń bẹ lápò ẹ̀ kò ní lè lọ pàṣẹ. Àfẹnudọ́lọ́ bá sọ pé owó mi ò sí lọ́wọ́ ẹ̀, ó lè máa lọ lé. For anybody tọ́lọ́run bá sọ pé owó mi ń bẹ lápò ẹ̀ pàṣẹ, èmi ní àná fún. Tọ́lọ́ fẹ́ gbà yìí náà ni ó bá so.
Ọmọ Adédè.
Àjọyọ̀ fúnra wa ní. Tó bá rìn tó dúró síwájú eléré tó ń ná o, ó fẹ́ràn eléré yẹn ní pàṣẹ. Hard earned currency, owó tí mo ṣiṣẹ́ mi fún, owó tí mo làágùn fún Alábí, kí wọ́n bọ́ síwájú eléré torí pé ń porúkọ mi kúnlẹ̀ àbágalà bí ó kí máa ná fún. Mo fẹ́ràn ẹni. Àwọn ẹlòmíì wọ́n lọ bọ́ ọtún ní tì í pé wọ́n fẹ́ náwó. Wọ́n máa ń ṣe yàmáyàmá pàṣọ.
Azeez Rat.
Yàmáyàmá yẹn kúnlẹ̀ àbágalà bí ojú rọra kò lè jọra o. Ẹni tó fẹ́ náwó with respect, a ní láti pọ́n lé. Ẹni tó gbé kìrìkìrì wá kúnlẹ̀ àbágalà bí ojú wa. A máa fún ọ ní kìrìkìrì yìí wá, àwọn gan òyìn sì. Wọ́n kàn máa ní mò jẹ́ǹtù ní pàṣọ. Alábí, wọn ò jẹ́ǹtù kúnlẹ̀ àbágalà bí onínú. Mo kàn jẹ́ǹtù lójú ní pàṣọ.
Àlùbáríkà. Gbogbo ìjọba.
Ọmọ pásítọ̀ ikọ̀ fújì ìkúlẹ̀ o. Àgbẹ̀yìn tí wọ́n mọ pásítọ̀ rí tó kọ fújì. Ọmọ pásítọ̀ ikọ̀ fújì máa ṣe é báraka. Ẹni máa kọ fújì àti kọ́kọ́ sánlé.
Ọmọ alájà.
Ìtaná ti ń kọ́ fújì bá a sí. Wọ́n ikọ̀ fújì nínú ilé.
Ọtí ó kọ fújì.
Ìtaná ti ń kọ́ fújì bá a ṣe é báraka. Èèyàn tí a kọ́ fújì láti kọ́kọ́ sánlé. Ìta ló ti máa lọ kọ́ fújì wa pàṣọ. Gbogbo ní fújì máa ṣe é báraka ìbí wọn. Látòrí bàbá Síkírù Àyìndé, kọ́lọ́mbà bọ̀rún kẹwọn bá sọ ọ́. Ìta náà ti bẹ̀rẹ̀ jí mọ́. Wéré náà fi bẹ̀rẹ̀ kúlẹ̀ láàárín bàkàrà bí ojú wa kọ́ máa jí wọn lóru pàṣọ. Ọmọ kò í sì. Bá mi Àyìnlá gọ́ létí ẹ̀ lọ bí wọ́n kọ́lọ̀ ń jẹ́ àríwọ̀n pẹ́. Ògo Kwara kébékébé kù wà bàbá ojú wa. Ọ̀gá Àyìndé ẹ lọ bí wọ́n láàárín bàkàrà pàṣọ. K1 the ultimate èèyàn tí a kọ́ fújì jí mọ́. Àti kọ́kọ́ sán lórí láàárín bàkàrà pàṣọ kó tó di pé kọ́ fújì. Fújì ò ṣe é kọ́ nínú ilé. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ tù pẹ̀lú mi.
Bọ̀dá bọ̀tì.
Àwọn tí pàṣẹ lè sọ pé.
Sọ́mọ́dì ló jẹ́.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní mo níwọ̀n tuntun o.
Yẹ́yẹ́ àdàbà onídàájọ́ bí kò ọjọ́ rẹ̀ mọ́ ní. Ọmọ alájà tí ó jà.
Alábìnrin jẹ́ sọ́mi kọ́ tó máa lọ pọ̀ ní o.
Ikú onídàájọ́ bí kò ọjọ́ rẹ̀ mọ́ ní.
Ẹ consolidation àfàwé ṣe pẹ̀lú wọ́n dé a. Ẹ bá fọ́ ọmọ ẹ̀jẹ̀ kẹrù ó bẹ̀ kan là ń gbé. Ẹ̀jẹ̀ kájọ́ tó lóòrùn o, ò gbàgbó.
Kọ́ńtẹ̀.
Gbàngbàdàgùn jẹ́rìí bọ́ọ̀gù sọ.
Ṣùgbọ́n tí kò tún ti lóde ẹ̀yìn ayé o.
Mo rí
Tí mo bá pèrè ẹ má bá ń gbọ́kọ̀ bára ọjọ́ lẹ́yìn.
MTN.
Bàbá ṣe bá bọ̀ látẹ̀yìn o.
Ẹlẹ́kùn ló láàdán, èmi ló lé èmi bàbá pẹ́.
Àlùjálùdù táwọn èèyàn fẹ́. Ó gbọ́dọ̀ bí ìmọ̀ lóríṣiríṣi.
Ìyẹn náà náà ṣe ọbẹ̀ tí a ṣe ọbẹ̀ sí àní ẹ̀ náà náà ṣe ọbẹ̀ tí a ṣe ṣe.
Bọ́sí ní bàbójòkú.
Ìyẹn náà náà ṣe ọ. Ọjọ́ ń bọ̀ lọ́bọ̀ lọ́hùn wì tọ́lọ́hùn á fi ṣe ẹ̀yìn àwa ẹni rẹ̀.
Ọjọ́ bọ̀ bá àwọn oṣù kankan.
Táwọn báwọn lè ṣe àrùn dẹ̀mámú jẹ́ o.
Ó wá lásìkò tó máa ń lẹ̀sọ̀ ìwà wọn.
Ìgbà yẹn lè má tó wọn pé 1,000 Sáàmù o. Kò lè sábà bá láwùrọ̀ rà mí lọ.
Èèyàn wọ́n bẹ̀ gbogbo ọ̀fà. Bàbá ikú.
Ẹ́ tí bá lọ ti pọ̀ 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 ẹjọ́ bá rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ o.
Ọmọ ọ̀dọ́ àgbà ó sì ń lọ. Kọ́ńṣẹ́s ẹ̀rí ọkàn ló ń jẹ.
Ó bá rẹ̀ dẹ̀dẹ̀dẹ̀ àtẹ́gbẹ́ ti pọ̀ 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 o. Ó pọ̀ ó pọ̀ yẹ.
Àjọbí Fárúkù. Yẹ́yẹ́.
Ọlọ́dún yìí pọ̀ pọ̀ pọ̀.
Ẹjọ́ bá rẹ̀ dẹ́dẹ́dẹ́. Ọtí ẹlẹ́rìí wà jọ èèyàn wá bẹ̀. Ó máa ń ṣe.
Lákùsà.
Ó ti pọ̀ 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 àtẹ́gbẹ́ bá rẹ̀ dẹ̀dẹ̀.
Àjàdí olójó. Ògbóyè. Lákùsà.
Ó bá rẹ̀ dẹ̀dẹ̀dẹ̀ àtẹ́gbẹ́ ti pọ̀ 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 o.
Ọmọ ọ̀dọ́ àgbà.
Mọ̀ gbà kò káyé. Ṣọ
Olú ọmọ bàbá bí.
ẹ gbà kò káyé ẹ gbà kò káyé wọ́n pa
Àfíìsì.
Ọ̀jẹ̀lẹ́rì.
kò káyé. Ẹlẹ́sọ̀ lódì támi kó Buhari mi o gbogbogbò lódì támi kó bá sọ̀rọ̀ kára.
Ọmọ ọ̀lẹ́ fi wọ́n lẹ̀.
Ẹlẹ́sọ̀ lódì támi
Àfíìsì.
gbogbogbò lódì támi kó bá sọ̀rọ̀ kára. Ẹ̀yin tí wàá kó palẹ̀ wọn o. Rẹ́kọ̀dù tó bá ń jáde Paso.
Àmùsà.
Tí wọ́n ní Paso. Ẹ ti gbọ́, ẹ̀yin ti Kwara, ṣé ẹ ti gbọ́ lórí prógrámù Ògbóyè? Ẹ ti gbọ́ díẹ̀. Ògbóyè ti play lórí rédíò. Ẹ sì máa tún máa gbọ́ títí dán di 19, 20 bá a ti tó máa jáde. On the 19th or 20th of December ló máa jáde Pasuma síta. Hello 2020 lakọ́lé ẹ̀kúnlé ẹ̀ẹ́sẹ̀. Hello 2020, àwọn ọkọ̀ mú 2020 pé hello Òkúnlé Paso.
Hello ẹ.
Hello 2020, táìtù ẹ̀ gángan nìyẹn. Hello 2020 Paso. Nípa sí òòrè àgàtà gbogbo wa láti rí. Nínú ẹ̀ láti sọ pé aṣàdúrà báwọn tí wọ́n Paso pé wàrà faná mọ́ kánà àlíyá. Àgbéga ńláńlá mo bẹ̀rẹ̀ ògùnṣẹ́ ẹ̀mú.
Àbáná ò mọ̀ kánà.
Wàrà faná mọ́ kánà àlíyá bá ṣe. Wàrà faná mọ́ kánà àlíyá. Àgbéga ńláńlá mo bẹ̀rẹ̀ ògùnṣẹ́ ẹ̀mú Paso.
Àbáná ò mọ̀ kánà àríyá.
Àlíyá.
Àgbéga lálá mọ́ bẹ́ẹ̀.
Gbogbo ẹni bá ń fẹ́rù ẹ̀ kò náwó. Kò sẹ́ni tí òun kò jẹ́rè níbi iṣẹ́ ẹ̀ o. Bàbá náà mọ̀ ká àyà o. Gbogbo ẹni bá ń fẹ́rù ẹ̀ kò náwó sẹ́. Gbogbo ẹni bá ń fẹ́rù ẹ̀ kò náwó. Pé kò ń jèrè ní 2020 kò náwó. Gbogbo ẹni bá ń fẹ́rù ẹ̀ kò náwó. Kò sẹ́ni tí òun kò jèrè nínú iṣẹ́ ẹ̀ o.
Bàbá náà mọ̀ kánà.
Wọ́n ará fẹ́ mọ́ gàdúrà ní àbáṣe. Ṣẹ́yìn o. Bàbá ìṣàdúrà báwọn tó ń fẹ́ kí ló burú? Wọ́n tábà ojú bẹ́. Ẹ ò ní sábàmù, ẹ ò ní kábàámọ̀, ẹ ò ní káàárẹ̀, ẹ ò ní kánjú kú o. Mo dúpẹ́ tí mo rí àánú gbà o. Mo dúpẹ́ tí mo rí àánú gbà. Torí kò ṣe gbogbo ènìyàn lórí àánú gbà torí.
Mo dúpẹ́ tí mo rí àánú gbà. Mo dúpẹ́ tí mo rí àánú gbà. Mo rí kò ṣe
Gbogbo ènìyàn lórí àánú gbà wàsó.
Ọmọ ọ̀dọ̀ àgbà.
Àjọ bí márùn-ún, ọmọ ọ̀dà tó yé.
Ẹ̀yin tá lọ bí apá òkì ló fẹ́, orin lọ fẹ́. Ẹ̀yin tá lọ bí apá bí òkì ló fẹ́ o.
Àlùjọ ni.
Méjèèjì mo kó wá fún yín Alábí ó. Láti ipò orin àlùjọ. Èmi kò ní kí n sàkọ́ máa dúró. Ẹ bá fẹ́ plenty ẹ máa gbọ́ plenty o. Méjèèjì mo kó wá fún yín Alábí ó. Ẹ̀yin kò ní kí n máa gbọ́ plenty o. Alábí ó kúlé.
Ẹ̀yin ọmọ ológo, ọwọ́ yín dà.
Ẹ̀yin ti kọ́ tún.